Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín tí ẹ fi jíǹkì wa láti lè ṣàlàyé ọ̀rọ̀ yín fún wa, láti lè fún wa ní okun àti agbára láti lè sìn yín, láti lè bá yín rìn. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, kí ọ̀rọ̀ yín kí ó tan ìmọ́lẹ̀ sínú ọkàn wa, kí ó fún wa ní okun àti agbára. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni àlàyé nípa ìwé ìṣe àwọn àpọ́stélì, yẹn ni àlàyé ìwé ìṣe àwọn àpọ́stélì. A ti wà ní orí 13 báyìí, yẹn ni orí 13. A ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní, a ó máa ka àwọn ẹsẹ̀ Bíbélì tó wà ńbẹ̀, a ó sì máa ṣàlàyé wọn. Láti ẹsẹ̀ kìíní, a sọ wípé àwọn wòlíì àti àwọn olùkọ́ni sì ń bẹ nínú ìjọ tí ó wà ní Antioku, Bánábà àti Simeoni tí à ń pè ní Nígérì, àti Lukiu ará Kírénì, àti Manaini tí a tọ́pọ̀ pẹ̀lú Hẹ́rọ́dù Tetraki, àti Sọ́ọ̀lù. Oríṣiríṣi àwọn orúkọ ni a dá ń bẹ̀ yẹn, ṣùgbọ́n tá a bá ń wo àwọn orúkọ tó wà ń bẹ̀ yẹn, èèyàn kan wà tí wọ́n ń pè ní Manaini. Manaini yẹn, òun náà ni Bánábà. Bánábà náà ni wọ́n ń pè ní Manaini. Mo kàn fẹ́ pàkíyèsí wa sínú yẹn ni kí á tó ṣàlàyé àwọn nǹkan kan tó jẹyọ láti inú ẹsẹ̀ yẹn tó jẹ́ pé mo fẹ́ kí á ṣàlàyé dáadáa. Ó sọ pé àwọn wòlíì àti àwọn olùkọ́ni wọ́n ń bẹ nínú ìjọ tó wà ní Antioch. Ṣe rí nígbà yẹn, àwọn ìlú kan wà nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ẹsẹ̀ bẹ̀rẹ̀ tó jẹ́ pé àwọn ìlú yẹn, àwọn ni onígbàgbọ́ fẹ́ẹ̀ pọ̀ sí jùlọ. Ara wọn òun ni Jerúsálẹ́mù, ara wọn ni Antioch. Nígbà tó yá, a rí pé àwọn onígbàgbọ́ wà ní Alexandria, wọ́n wà ní Róòmù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n níbí báyìí, ibi tí wọ́n ń tọ́ka sí òun ni Antioch. Antioch yìí ó yàtọ̀ sí Jerúsálẹ́mù. Ṣe Jerúsálẹ́mù ni ìgbà la lè sọ pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gangan ti bẹ̀rẹ̀, nítorí pé ibẹ̀ ni Jésù Kristi, ibẹ̀ ni Jésù Kristi ni wọ́n ti kàn má gbélébùú. Ibẹ̀ tún ni Jésù Kristi ti jíǹde kúrò nínú òkú. Ibẹ̀ ni àwọn ènìyàn ti gba ẹ̀mí mímọ́ lọ́jọ́ Pentecost. Nítorí náà Jerusalem la lè sọ pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n a ó rí i pé lẹ́yìn ìgbà tí wọ́n pa Stefano, táwọn èèyàn fọ́n káàkiri, wọ́n bẹ̀rẹ̀ sí í wàásù ní àwọn ìlú mìíràn. Àti wípé nígbà tí Paul bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ àti àwọn onígbàgbọ́ kan náà, àwọn náà wàásù débi wípé àwọn sì wọ́n wàásù ní ìjọ tó wà ní Antioch náà. Nínú ìjọ tó wà ní Antioch yìí ńlá ti wá rí àwọn tí wọ́n péjọ yìí, tí Bíbélì sọ fún wa wípé àwọn kan wà nínú wọn tó jẹ́ wòlíì, àwọn kan wà nínú wọn tó jẹ́ olùkọ́ni. Nítorí náà ẹ jẹ́ á ṣàlàyé díẹ̀ nípa ọ̀rọ̀ nípa wòlíì àti olùkọ́ni, nítorí pé irú àwọn iṣẹ́ ìránṣẹ́ méjì tí Bíbélì mẹ́nu bà nínú ẹsẹ̀ yẹn nìyẹn. Ẹ jẹ́ á ṣàlàyé díẹ̀ nípa ẹ̀. A sọ pé àwọn wòlíì àti olùkọ́ni jẹ́ àwọn tó ń ṣe iṣẹ́ ìránṣẹ́, gbogbo wa la mọ̀ yẹn. Kì í ṣe dandan kí wọ́n ní ìpè sí iṣẹ́ ìránṣẹ́. Wòlíì jẹ́ ẹni tó ń sọ̀rọ̀ ìṣípayá láti ṣe ìkọ́ni fún àwọn ìjọ Ọlọ́run. Níbẹ̀ yẹn, nígbà tí wọ́n sọ pé àwọn wòlíì àti àwọn olùkọ́ni, àwọn olùkọ́ni tí wọ́n ń sọ ńbẹ̀ yẹn, a mọ̀ pé olùkọ́ni máa ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn wòlíì tó wà ńbẹ̀ yẹn náà, ìdí ẹ̀ tí wọ́n fi lo ọ̀rọ̀ tá à ń pè ní wòlíì òun ni wípé wọ́n máa ń sọ̀rọ̀ ìṣípayá. Wòlíì jẹ́ ẹni tó máa ń sọ̀rọ̀ nípa ìṣípayá ẹ̀mí Ọlọ́run. A ó wo àwọn nǹkan kọ̀ọ̀kan nípa àwọn tá à ń pè ní wòlíì, nítorí pé iṣẹ́ ìránṣẹ́ wòlíì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó jẹ́ ọ̀kan nínú àwọn iṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ pé onígbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ a kì í sábà ní òye wọn dáadáa. Yẹn ni pé ojú tá a fi máa ń wò ó, ó máa ń ní í ṣe pẹ̀lú ojú tá a fi ń wo àwọn wòlíì inú májẹ̀mú láéláé. Fún àpẹẹrẹ ní ìsìn, tá a bá sọ wípé ká sọ nípa wòlíì tó jẹ́ pé a lè fi ṣàwòkọ́ṣe o, wípé bóyá tá a bá fẹ́ ní òye iṣẹ́ ìránṣẹ́ wòlíì, pé tá a bá káwọnú Bíbélì wípé àwọn wòlíì wo la lè ṣàwòkọ́ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ó sọ nípa wòlíì Èlíjà, wọn ó sọ nípa wòlíì Àìsáyà, wòlíì Jeremáyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún wa wípé iṣẹ́ ìránṣẹ́ wòlíì lábẹ́ májẹ̀mú láéláé ó yàtọ̀ sí iṣẹ́ ìránṣẹ́ wòlíì lábẹ́ májẹ̀mú tuntun. Nǹkan tó jẹ́ ká mọ̀ yẹn ò ní àwọn tó jẹ́ pé a pè ní wòlíì Nínú májẹ̀mú kọ̀ọ̀kan, nǹkan tó fẹ́ dàbí iṣẹ́ ìránṣẹ́ wọn. Àkóńṣe bẹ́ẹ̀ ni mo ń lọ lónìí, ṣùgbọ́n màá sì ṣàlàyé díẹ̀ fún wa sí i lórí nǹkan tí mo mẹ́nu bà yẹn. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ìkọ́ni, nípa àwọn olùkọ́ni, nítorí pé wọ́n ní mẹ́rin wọ́n sọ nípa àwọn olùkọ́ni, wọ́n sì sọ nípa àwọn wòlíì. Ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn olùkọ́ni. Ìkọ́ni jẹ́ gẹ́gẹ́ bí ìpè tí a fi ń pe àwọn olùṣọ́ àgùntàn, àwọn olùṣọ́ àgùntàn nínú ìjọ Ọlọ́run. Ṣé mọ̀ yín pé nínú ìjọ Ọlọ́run oríṣiríṣi iṣẹ́ ìránṣẹ́ ló wà nínú ìjọ Ọlọ́run? Pàápàá jùlọ tá a bá wo inú ìwé Éfésù orí 4, ó sọ nípa iṣẹ́ ìránṣẹ́ bíi márùn. Ó sọ nípa iṣẹ́ ìránṣẹ́ olùṣọ́ àgùntàn, ó sọ nípa iṣẹ́ ìránṣẹ́ olùkọ́ni, ó sọ nípa iṣẹ́ ìránṣẹ́ ajíhìnrere, wòlíì àti evangelist. Ó sọ nípa iṣẹ́ ìránṣẹ́ márùn yẹn. Nínú ìjọ Ọlọ́run ni gbogbo wọn sì máa ń jẹyọ, kò ń ṣe ní òde, ṣùgbọ́n nínú ìjọ Ọlọ́run ni, nítorí pé ara ìjọ Ọlọ́run ni ara Kristi, ara Kristi sì ni Kristi fún ní ẹ̀bùn rẹ̀. Nítorí náà inú ìjọ Ọlọ́run ni àwọn ẹ̀bùn tá à ń sọ yìí, ni àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ tá à ń sọ yìí ni ó ti máa ń jẹyọ. Ṣùgbọ́n nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a rí àwọn olùṣọ́ àgùntàn tó jẹ́ pé wọn kì í fojú olùkọ́ni wo ara wọn. Wọ́n gbà mí ẹ̀ lè nínú mi lè sọ pé ìpè tèmi ní òun ni ìpè olùṣọ́ àgùntàn, Ọlọ́run ò pè mí láti ṣèkọ́ni, ṣùgbọ́n kò fọgbọ́n yọ. Ìdí ẹ̀ tí ò fi fọgbọ́n yọ ni pé ṣé ẹ mọ̀ wípé tẹ́ máa sọ pé olùṣọ́ àgùntàn nípa ti ara gan, ta là ń pè ní olùṣọ́ àgùntàn? Ẹni tó ń ṣọ́ àwọn àgùntàn, ẹni tá a fi ti àwọn àgùntàn tó ń ṣọ́ àwọn àgùntàn. Ẹni tó bá sì ń ṣọ́ àwọn àgùntàn, ṣé ẹ mọ̀ pé ó ní àwọn iṣẹ́ kan pàtó tí a retí látọ̀dọ̀ rẹ̀, nítorí pé ojúṣe rẹ̀ ò ní pé láti rí wípé àwọn àgùntàn yẹn o, nǹkan ń lọ déédéé fún wọn, wọ́n jẹun, wọ́n mumi, wọ́n wà lálàáfíà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúṣe ẹni tó bá ń ṣọ́ àgùntàn nìyẹn. Nítorí náà ká wá béèrè lọ́wọ́ ẹni tó ń ṣọ́ àgùntàn ní ìsìn, kẹ́ni yẹn wá sọ wípé ẹ kò ń ṣe ojúṣe mi láti fún àwọn àgùntàn yẹn lóúnjẹ. Ẹ rí i pé a sọ pé kò fọgbọ́n yọ, nítorí pé a wá sọ pé kí wàá ní iṣẹ́ rẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí nípa ti ẹ̀mí náà. Àwọn tá a fi ṣe orí ìjọ Ọlọ́run tá à ń pè ní olùṣọ́ àgùntàn, iṣẹ́ wọn náà ni láti ṣe ìkọ́ni. Nítorí náà ló fi ṣe pàtàkì kó jẹ́ pé ẹni tí ó bá jẹ́ olùṣọ́ àgùntàn, ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ yé, ó gbọ́dọ̀ ní òye ọ̀rọ̀ Ọlọ́run débi wípé a lè fi ọ̀rọ̀ Ọlọ́run tó tọ́ tó yè kooro bọ́ àwọn tí Ọlọ́run fi jẹ orí fún, ìyẹn ni àwọn àgùntàn tó wà nínú ìjọ. Nítorí náà ìjọ a sọ pé ìkọ́ni jẹ́ gẹ́gẹ́ bí ìpè tí a fi pe olùṣọ́ àgùntàn. Ẹ jẹ́ lọ sí inú ìwé Éfésù, ẹ jẹ́ lọ sí ìwé Éfésù, ẹ jẹ́ lọ ìwé Éfésù orí 4, ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11, yẹn ni ẹsẹ̀ 11. Ó sọ fún wa, ó ní pé ó sì ti fi àwọn kan fúnni bíi àpọ́stélì, àti àwọn mìíràn bíi wòlíì, àti àwọn mìíràn bíi evangelist, àti àwọn mìíràn bíi olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Ṣé rí ń bẹ̀ yẹn, àwọn tí a pè gbẹ̀yìn nínú ẹsẹ̀ tí mo kà yẹn, ó ní olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. A ti rí àwọn oní ẹ̀kọ́ Bíbélì kan tí wọ́n sọ fún wa wípé àwọn tá a pè ní olùṣọ́ àgùntàn àti olùkọ́ni níbẹ̀ yẹn wípé kì í ṣe ọ̀rọ̀ méjì, wípé àwọn olùṣọ́ àgùntàn tí ń ṣe ìkọ́ni gangan ló wà lórí nínú ojúlówó èdè tí wọ́n fi kọ́. Ṣùgbọ́n tá bá tiẹ̀ sọ pé bóyá kò rí bẹ́ẹ̀ tàbó rí bẹ́ẹ̀, kò yẹ kó jẹ́ nǹkan tí ó yani lẹ́nu. Gẹ́gẹ́ bá a ṣàlàyé wípé iṣẹ́ olùṣọ́ àgùntàn òun náà ni láti ṣe ìkọ́ni. Nítorí náà kò sí olùṣọ́ àgùntàn kankan tó lè sọ wípé mi ò ní ìpè láti ṣe ìkọ́ni, nítorí pé ojúṣe olùṣọ́ àgùntàn gan-an nìyẹn láti ṣe ìkọ́ni. Nítorí náà ẹni tí ó bá ṣe olùṣọ́ àgùntàn ó gbọ́dọ̀ lọ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kí ọ̀rọ̀ Ọlọ́run ó yé kó lè ṣe ìkọ́ni. Ẹ jẹ́ á tún wo ìwé Tìmótíù kìíní. Ẹ jẹ́ á wo Tìmótíù kìíní orí 4, Tìmótíù kìíní orí 4 ẹsẹ̀ 11 náà. Ó ní pé nǹkan wọ̀nyí ni kí o máa pa láṣẹ kí o sì máa kọ́ni. Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó gan ìwé rẹ, ṣùgbọ́n kí ìwọ kí ó jẹ́ àpẹẹrẹ fún àwọn tí ó gbàgbọ́ nínú ọ̀rọ̀, nínú ìwà híhù, nínú ìfẹ́, nínú ẹ̀mí, nínú ìgbàgbọ́ àti nínú ìwà mímọ́. Ẹni tí wọ́n ń kọ lẹ́tà yìí sí, ẹni yẹn olùṣọ́ àgùntàn ni, torí pé Tìmótíù olùṣọ́ àgùntàn ni. Tìmótíù wà, ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù, àwọn alábàáṣiṣẹ́ Pọ́ọ̀lù, tó jẹ́ wípé nírìn àjò rẹ̀ kejì, tá bá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 16, a ó rí i pé ibẹ̀ ni Timoteo ló ti darapọ̀ mọ́ Paul nínú ìrìn àjò rẹ̀ kejì. Nítorí náà Paul tí ó ń kọ̀wé sí Timoteo yìí, Timoteo ti jẹ́ adarí ìjọ, ó ti jẹ́ orí ìjọ, ó ti jẹ́ ní tá a máa pè ní pásítọ̀ láyé òde òní, ó ní Timoteo jẹ́. Ó wá ń sọ fún Timoteo, ó ní pé kó máa ṣe kí ni o, ó ní nǹkan wọ̀nyí ni kí o pa láṣẹ kí o sì máa kọ́ni, kó máa kọ́ni. Nítorí náà ẹni tá a kọ lẹ́tà sí yìí pé kó máa kọ́ni, olùṣọ́ àgùntàn ni. Èyí ló ń sọ fún wa wípé iṣẹ́ olùṣọ́ àgùntàn òun ni láti ṣe ìkọ́ni, láti ṣe ìkọ́ni. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 16 náà, ìyẹn ẹsẹ̀ 16. Ó ní pé máa ṣe ìtọ́jú ara rẹ àti ẹ̀kọ́ rẹ. Ṣẹ̀rí báyìí, kí ló pé? Ẹ̀kọ́ rẹ. Ó ní pé máa dúró láì yẹsẹ̀ nínú nǹkan wọ̀nyí, nítorí nínú ṣíṣe èyí ìwọ ó gba ara rẹ àti àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ là. Kí ni wọ́n ń gbọ́? Ẹ̀kọ́ tó sọ yẹn. Ó ní pé ẹ̀kọ́ rẹ. Nítorí náà ó retí wípé gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn yóò máa ṣe ìkọ́ni. Ẹ jẹ́ á lọ sí ìwé Tìmótíù kejì, Tìmótíù kejì orí kejì, Tìmótíù kejì orí kejì. Ó sọ, ó ní pé àti ohun wọn nì tí ìwọ ti gbọ́ lọ́dọ̀ mi láti ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́rìí, àwọn náà ni kí ìwọ kí ó fi lé àwọn olóòótọ́ ènìyàn lọ́wọ́, àwọn tí yóò lè máa kọ́ àwọn ẹlòmíràn pẹ̀lú. Ó wá ń sọ wípé kò ń gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, kò ń ṣe wípé kó o ṣe kọ́ni nìkan o, ó tún ní ojúṣe láti kọ́ àwọn èèyàn débi wípé àwọn tó ń gbọ́ ẹ náà ó ní òye láti lè kọ́ àwọn ẹlòmíràn. Nǹkan tó ń jẹ́ wípé iṣẹ́ ìránṣẹ́ so èso nìyẹn. Iṣẹ́ ìránṣẹ́ ń so èso nígbà tó bá jẹ́ wípé àwọn tó ń gbọ́ tá à ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn náà ní òye, wọ́n ní agbára láti lè ṣe irú ìkọ́ni kan náà. Ìyẹn ló ń jẹ́ wípé a ti so èso nínú iṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Ló fi ń sọ fún wípé ó ní pé àwọn tó ń gbọ́, ó ní pé kó fi lé àwọn olóòótọ́ ènìyàn, àwọn tó ṣe olóòótọ́ sí ọ̀rọ̀ yẹn, wípé kó fi lé wọn lọ́wọ́. Nítorí náà iṣẹ́ ìránṣẹ́ olùṣọ́ àgùntàn òun náà ni ìkọ́ni. A sọ wípé ìkọ́ni jẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́ láàrin ọmọ Ọlọ́run. Tá a fẹ́ mọ̀ nípa ìkọ́ni, nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ọmọ Ọlọ́run òní nínú ìyẹn ni pé nínú ìpéjọpọ̀ ọmọ Ọlọ́run. Tá a bá ka ìwé Róòmù orí 12, ìwé Róòmù orí 12, ẹ já lọ síbẹ̀, nítorí pé nínú ìwé Róòmù orí 12 à ń ṣe ìgbìyànjú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú ìjọ nípa iṣẹ́ tí ẹnìkọ̀ọ̀kan ń ṣe nínú ìjọ. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 7, ó ní pé tàbí iṣẹ́ ìránṣẹ́, kí a kọjú sí iṣẹ́ ìránṣẹ́ wa, tàbí ẹni tó bá ń kọ́ni kí ó kọjú sí kíkọ́. Ìyẹn ni pé láàrin ìjọ, gbogbo àwọn iṣẹ́ ìránṣẹ́ tó ń sọ yẹn, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìjọ Ọlọ́run ni. Torí pé tá bá wo láti ẹsẹ̀ 5, ó ní pé bí àwa tí a jẹ́ pípọ̀, a jẹ́ ara kan nínú Kristi, àti olúkúlùkù ẹ̀yà ara ọmọnìkejì rẹ̀. Ǹjẹ́ bí a ti ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn gbà gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí a fi fún wa, bí ó ṣe ìsọtẹ́lẹ̀ kí a máa sọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìwọ̀n ìgbàgbọ́, tàbí iṣẹ́ ìránṣẹ́ kí a kọjú sí iṣẹ́ ìránṣẹ́ wa, tàbí ẹni tí ń kọ́ni kí ó kọjú sí kíkọ́. Ìyẹn ni pé láàrin ìjọ Ọlọ́run a ó rí àwọn tó jẹ́ wípé wọ́n tún ní ẹ̀bùn yẹn ju àwọn mìíràn lọ. Ìyẹn ló sọ pé ẹni tó ń kọ́ni kó dojú kọ. A tún sọ pé ìkọ́ni jẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tí a fi rán gbogbo wa. Sẹ́yìn pé nínú ẹ̀kọ́ yìí, nígbà tí mò ń sọ nípa ìkọ́ni tàbí iṣẹ́ ìránṣẹ́ olùkọ́ni, àwọn nǹkan tí mo ti mẹ́nu bà ní èkínní, nǹkan tí mo ti kọ́kọ́ mẹ́nu bà ní pé iṣẹ́ ta ni o, wípé iṣẹ́ ẹja sọ pé iṣẹ́ gbogbo olùṣọ́ àgùntàn ni, iṣẹ́ gbogbo olùṣọ́ àgùntàn ni láti ṣe ìkọ́ni. Olùṣọ́ àgùntàn míì wà tí wọ́n sọ pé èmi máa ń wàásù ni o, èmi ò ń ṣe ìkọ́ni o. Rárá o, iṣẹ́ gbogbo olùṣọ́ àgùntàn ò ní láti ṣe ìkọ́ni. A sọ pé iṣẹ́ gbogbo olùṣọ́ àgùntàn ni. Èkejì, a sọ wípé àwọn kan wà, àwọn onígbàgbọ́ wà láàrin ìjọ tó ní ẹ̀bùn, tó ní ẹ̀bùn yẹn nígbà míì. Ìyẹn la fi tọ́ka sí ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 7. Nǹkan tá a tún wá ń sọ fún wa báyìí ni pé a tún lè fojú wo ìkọ́ni nígbà míì. Sẹ́yìn pé ọ̀nà méjì tá a fi lè fojú wo ìkọ́ni láti ọkọ̀ kọ yìí. A lè fojú wo ìkọ́ni gẹ́gẹ́ bí iṣẹ́ tí a fi rán gbogbo wa pátápátá. Ìyẹn ni pé Ìkọ́ni wà tó jẹ́ pé iṣẹ́ gbogbo onígbàgbọ́, gbogbo onígbàgbọ́, iṣẹ́ gbogbo onígbàgbọ́. A sọ pé ìkọ́ni wà gẹ́gẹ́ bí iṣẹ́ olùṣọ́ àgùntàn, ìkọ́ni wà gẹ́gẹ́ bí àwọn kan tí a fi ẹ̀bùn kan fún nínú ìjọ láti ṣe ìkọ́ni. Ìkọ́ni wà gẹ́gẹ́ bí iṣẹ́ gbogbo onígbàgbọ́. Ẹ jẹ́ á wo àwọn ẹsẹ̀ Bíbélì tó tọ́ka sí kókó ìkẹta yẹn tá a sọ wípé ìkọ́ni wà tó jẹ́ iṣẹ́ gbogbo onígbàgbọ́. Ẹ jẹ́ á wo ìwé Matthew orí 28 yẹn ní orí 28. Matthew orí 28, ká wo ẹsẹ̀ 20. Matthew orí 28 ẹsẹ̀ 20. Ó ní pé kí ẹ máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo ti pa lé àṣẹ fún yín. Ẹ kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí ó fi dé òpin ayé. Ní báyìí, nígbà tó ń sọ pé kí a máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, nǹkan tí Jésù ń sọ ní báyìí, ó ń rán gbogbo onígbàgbọ́ lọ sínú ayé ni. Nítorí pé nǹkan tí Jésù sọ yìí, ọ̀nà tí Matthew fi gbé kalẹ̀ ńlá rí yìí, ọ̀nà tí Máàkù fi gbé kalẹ̀ ó ní wípé ó ní pé ká lọ sí gbogbo ayé, ká lọ wàásù ìhìnrere. Nǹkan kan náà náà méjèèjì ń sọ, nítorí pé gbólóhùn kan náà tí Jésù sọ náà méjèèjì ń tọ́ka sí. Ìyẹn ni wípé Matthew ń jẹ́ ká mọ̀ nínú àkọsílẹ̀ tiẹ̀ wípé Jésù Kristi retí wípé a ó máa ṣe ìkọ́ni bá a bá ṣe ń wàásù. Ìdí ẹ̀ ni wípé mo fẹ́ ká wò wípé ẹnikẹ́ni tó bá ń wàásù ìhìnrere, bóyá a lọ ní ìsìn gẹ́gẹ́ bí ajíhìnrere tàbí a rán wa lọ sí ìta láti lọ wàásù ìhìnrere Kristi, ìkọ́ni náà là ń ṣe. Nítorí pé nínú ẹ̀ a ó bá àwọn èèyàn pàdé tí wọ́n ó béèrè ìbéèrè lọ́wọ́ wa. A ó bá àwọn èèyàn pàdé lọ́wọ́ pé nǹkan tó ń kọ wọ́n lóminú tàbí nǹkan tí ò jẹ́ kí wọ́n ó gbàgbọ́, wọ́n ó béèrè lọ́wọ́ wa. Nítorí náà ló fi yẹ kí ọ̀rọ̀ Ọlọ́run ó yé wa. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì tó bá ti pe rẹ̀ ní ajíhìnrere kò ní bìkítà nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Á ní pé àwọn mi ò ń solùkọ́ ni, ajíhìnrere lèmi. Ṣùgbọ́n ẹ ó rí i pé ọ̀rọ̀ tí a lò nínú ẹsẹ̀ yìí ó ń sọ fún wa, ó ń jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ a lè pera wa ní ajíhìnrere, síbẹ̀síbẹ̀ a ní ojúṣe láti ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn tó ń gbọ́ wa, bóyá àwọn aláìgbàgbọ́ tó jẹ́ pé à ń gbìyànjú láti wàásù ìhìnrere Kristi fún. A ní ojúṣe láti dáhùn ìbéèrè wọn náà tí wọ́n bá bi wá léèrè, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n bi wá ní àwọn ìbéèrè. Mi ò sọ pé gbogbo ìbéèrè la lè ní ìdáhùn sí, ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé a lè ní ìdáhùn sí àwọn ìbéèrè tí wọ́n ń bi wá léèrè. Nítorí náà a ní láti já ọ̀rọ̀ Ọlọ́run kúnra, ká mú un lọ́kùnkúndùn, ká lè ṣe iṣẹ́ ìránṣẹ́ wa bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Nígbà tí Jésù kọ́kọ́ rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde náà, Jésù Kristi sọ fún wọn náà pé kí wọ́n máa ṣe ìkọ́ni, àti wípé Jésù Kristi Olúwa wa gangan fúnra rẹ̀ nígbà tó ń gan bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ lẹ́yìn ìdánwò rẹ̀, a ó rí i pé Bíbélì sọ fún wa pé òun náà ń ṣe ìkọ́ni. Òun la sì fi ń ṣe àwòkọ́ṣe. Ẹ já wo ìwé Matthew, ìwé Matthew orí 4, ìwé Matthew orí 4, ẹ já wo ẹsẹ̀ 23 yẹn ní ẹsẹ̀ 23. Matthew orí 4 ẹsẹ̀ 23, ó ní pé Jésù sì rìn ní gbogbo ẹkùn Gálílì, ó ń kọ́ni ní sínágọ́gù wọn, ó sì ń wàásù ìhìnrere ìjọba, ó sì ń ṣe ìwòsàn gbogbo àrùn àti gbogbo àìsàn lé ara àwọn ènìyàn. A ó rí kí ló sọ pé Jésù ń ṣe? Ó ní pé ó ń kọ́ni, ó ń kọ́ni ní sínágọ́gù. Nítorí náà iṣẹ́ tí Jésù ń ṣe, òun ló fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, òun ló sì fún àwa náà tá a jẹ́ onígbàgbọ́ nínú rẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí ẹni tó ní ojúṣe láti ṣe ìkọ́ni. Nítorí náà a ti sọ̀rọ̀ nípa ìkọ́ni àti iṣẹ́ ìránṣẹ́ àwọn olùkọ́ni báyìí. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa àwọn wòlíì àti iṣẹ́ ìránṣẹ́ wòlíì náà díẹ̀. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ẹ̀ díẹ̀. Ìyẹn ni pé iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Sẹ́yìn pé mo kọ́kọ́ sọ fún wa pé wòlíì wà lábẹ́ májẹ̀mú láéláé àti wòlíì wà lábẹ́ májẹ̀mú tuntun. Iṣẹ́ wọn yàtọ̀. Ṣe rí àwọn tá a pè ní wòlíì lábẹ́ májẹ̀mú láéláé? Nítorí pé nígbà yẹn ìbáṣepọ̀ Ọlọ́run pẹ̀lú ènìyàn ó yàtọ̀ sí ìbáṣepọ̀ tá a rí nínú májẹ̀mú tuntun. Ìdí ẹ̀ ni wípé ṣé mọ̀ wípé Jésù Kristi ní ọ̀nà láti wá sọ́dọ̀ Ọlọ́run. Ó sọ fún wa wípé òun lọ̀nà òtítọ́ àti ìyè. Nítorí náà irú ìbáṣepọ̀ téèyàn ó ní pẹ̀lú Ọlọ́run lábẹ́ májẹ̀mú tuntun ní sáà tá a wà yìí ó yàtọ̀ sí irú ìbáṣepọ̀ tí wọ́n ní pẹ̀lú Ọlọ́run. Ṣé rí ní lábẹ́ májẹ̀mú tuntun, irú ìbáṣepọ̀ táwọn ní pẹ̀lú Ọlọ́run ni pé ènìyàn kan ó mọ ṣalárinà láàrin wọn àtọlọ́run. Nítorí náà wọn ò ní ní àǹfààní láti lè ní ìbáṣepọ̀ ṣòòṣe pẹ̀lú Ọlọ́run. Ènìyàn kan ni ó ṣalárinà wọn, àwọn yẹn là ń sì ń pè ń wòlíì.
Nítorí náà ẹ̀mí Ọlọ́run ó bà lé àwọn yẹn, àwọn yẹn ó bá àwọn èèyàn gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n ó sì wá sọ nǹkan tí Ọlọ́run ń sọ, wọ́n ó sọ fún wọn. Àwọn èèyàn ó sì gbàgbọ́ nínú wọn pé nǹkan tí wòlíì bá ti wí, ìyẹn náà lọ́lọ́run wí. Májẹ̀mú láéláé nìyẹn. Sẹ́yìn lábẹ́ májẹ̀mú tuntun, nǹkan tí Ọlọ́run ṣèlérí lábẹ́ májẹ̀mú tuntun ó ní wípé ó ní òun ó máa fi inú wa ṣe ibùgbé, òun ó máa gbé inú wa, òun ó sì jẹ́ Ọlọ́run wa. Nítorí náà ló ṣe jẹ́ wípé lábẹ́ májẹ̀mú tuntun a sọ fún wa wípé àwa ni tẹ́ḿpìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú wa. Nítorí náà lábẹ́ májẹ̀mú tuntun kò ń ṣe dandan kí ó jẹ́ wípé èèyàn ní iṣẹ́ ìránṣẹ́ wòlíì kó tó gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, nítorí pé a ti ní àǹfààní nípasẹ̀ Jésù Kristi láti jẹ́ ọmọ Ọlọ́run, láti wà nínú mọ̀lẹ́bí Ọlọ́run. Nítorí náà irú ìbáṣepọ̀ tí gbogbo wa ní ní ìsìn bákan náà lórí níwájú Ọlọ́run, ṣùgbọ́n ìpè kò rí bákan náà. Àwọn kan lè ní ìpè tí ó yàtọ̀, ṣùgbọ́n tá a bá ń sọ nípa ìbáṣepọ̀, fún àpẹẹrẹ ní ìsìn, ṣé mọ̀ pé nínú mọ̀lẹ́bí àti bàbá àti ìyá tí wọ́n bí ọmọ, àwọn bí ọmọ kìíní, ọmọ kejì, ọmọ kẹta, ọmọ kẹrin, ọmọ wọn náà ní gbogbo wọn. Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ó fún ọmọ kọ̀ọ̀kan láti ṣe ó lè yàtọ̀. Ìyẹn ò wá sọ wípé ìbáṣepọ̀ ọmọ kọ̀ọ̀kan yàtọ̀ fún ọmọ wọn náà gbogbo wọn jẹ́. Ó kàn jẹ́ pé iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan ó yàtọ̀ ní. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí lónìí. Nípasẹ̀ Jésù Kristi gbogbo wa ti di ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ wá sọ báyìí ni pé lábẹ́ májẹ̀mú tuntun, ǹjẹ́ àwọn wòlíì wà? Bẹ́ẹ̀ ni, nítorí pé iṣẹ́ ìránṣẹ́ wòlíì wà. A ti ka ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11 tó sọ nípa àwọn iṣẹ́ ìránṣẹ́ bíi márùn-ún tí a mẹ́nubà yẹn, a sì rí pé iṣẹ́ ìránṣẹ́ wòlíì ó wà níbẹ̀. Kí ni àwọn wòlíì máa ń ṣe? Wọ́n máa ń ṣe ìtumọ̀ nǹkan tó farasin tàbí nǹkan tó pamọ́. Wọ́n máa ń ṣe irú ìtumọ̀ irú nǹkan bẹ́ẹ̀. Báwo la ṣe mọ èyí? Nítorí pé a rí àpẹẹrẹ àwọn tó jẹ́ wòlíì lábẹ́ májẹ̀mú tuntun náà. Ẹ já lọ wo ìwé ìṣe àwọn àpọ́stélì orí 11, ìyẹn ní orí 11. Ìwé ìṣe àwọn àpọ́stélì orí 11, ẹ já wo ẹsẹ̀ 28, yẹn ní ẹsẹ̀ 28. Ó ní pé nígbà tí ọ̀kan nínú wọn tí à ń pè ní Ágábù sì dìde. Ká tó lọ síbẹ̀ yẹn, ẹ já kà láti ẹsẹ̀ 27, yẹn ní ẹsẹ̀ 27. Ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ 27. Ó ní lé ọjọ́ wọn ni lé àwọn wòlíì sì ti Jerúsálẹ́mù sọ̀kalẹ̀ wá sí Antioku. Àwọn wo ló sọ̀kalẹ̀ wá láti Jerúsálẹ́mù sí Antioku? Kí ló pè wọ́n o? Àwọn wòlíì. Májẹ̀mú tuntun lélẹ́yìí o. Ìyẹn ni pé lábẹ́ májẹ̀mú tuntun àwọn wòlíì náà sì wà. Nítorí náà ó sọ pé àwọn wòlíì, ẹ jẹ́ ká wá wo nǹkan tí wọ́n ṣe. Nítorí pé nínú nǹkan tí wọ́n ṣe ńlá ó fi rí nǹkan tó yẹ kí wòlíì máa ṣe àti nǹkan tó yẹ pé ó yẹ ká retí lọ́dọ̀ ẹni tí a bá pè ní wòlíì lábẹ́ májẹ̀mú tuntun. Ó sọ pé lé ọjọ́ wọn nílé àwọn wòlíì sì ti Jerusalem sọ̀kalẹ̀ wá sí Antioku. Nígbà tí ọ̀kan nínú wọn tí à ń pè ní Agabu sì dìde, ó ti pa ẹ̀mí sọ pé ìyàn ńlá yóò mú ká gbogbo ayé, èyí tí ó ṣẹ lé ọjọ́ Claudiu Kesari. A rí i pé níbẹ̀ yẹn kí ni nǹkan tó sọ? Ó ń sọ nípa nǹkan tí yóò ṣẹlẹ̀ kí onígbàgbọ́ lè gbáradì. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn kan kì í sọ wípé nǹkan báyìí ó ṣẹlẹ̀, kí wọ́n kàn sọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, torí pé a máa ń rí oríṣiríṣi nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ lónìí tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ pè àwọn wòlíì. Ẹlòmíì lè sọ pé nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú òun ni wípé Arsenal ni yóò na Chelsea tàbí Manchester United ni yóò na. Àwọn nǹkan tí ò fọgbọ́n yọ tó jẹ́ wípé ẹ ó rí i pé kò ń jẹ́ èròǹgbà Ọlọ́run, kò jẹ́ èròǹgbà Ọlọ́run rárá. Tàbí wọ́n lè sọ pé bí Áfíríkà ṣe ń gbá bọ́ọ̀lù yìí o, ga orílẹ̀-èdè Ghana ni yóò na orílẹ̀-èdè Cameroon. Gbogbo àwọn yẹn, àwọn nǹkan tó jẹ́ pé ààrẹ àpẹẹrẹ irú nǹkan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó yẹ kí iṣẹ́ ìránṣẹ́ wòlíì tàbí ẹ̀bùn wòlíì tó yẹ kí ó ṣe ni. Nítorí pé tí wọ́n bá pè nǹkan ní ẹ̀bùn náà, ẹ jẹ́ ń sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ wa máa ń rò wípé tí ẹni tó bá ti sin ẹni tó bá ti sin ẹ̀bùn lò, wípé bóyá ẹ̀bùn yẹn á jẹ́ pé ọ̀dọ̀ Sàtánì ló ti wá nìyẹn. Rárá o. Èèyàn lè gba ẹ̀bùn lọ́wọ́ Ọlọ́run kó sì ṣi ẹ̀bùn yẹn lò, ó ṣeé ṣe, ṣùgbọ́n kò ń ṣe bẹ̀yẹn mú lọ lẹ́nu. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ò ní wípé nínú ẹsẹ̀ tá a kà yìí, a rí wípé àwọn máa ń sọ nǹkan tí yóò ṣẹlẹ̀ kí onígbàgbọ́ lè gbáradì ni. Nítorí náà, kí ni tí wọ́n bá tiẹ̀ sọ nǹkan tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, kí ni èròǹgbà nǹkan tí ó ṣẹlẹ̀ tí wọ́n sọ yẹn? Kí ni èròǹgbà nǹkan tó yẹ ká bi wa léèrè nìyẹn pé kí ni nǹkan tó fà á, kí ni nǹkan tó já sí, kí ni ìdí ẹ̀ tí wọ́n fi sọ?
Ìdí ẹ̀ tí àwọn tá a rí nínú Bíbélì yẹn, wòlíì tá a rí nínú májẹ̀mú tuntun yìí, ìdí ẹ̀ tí wọ́n fi sọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ni kí onígbàgbọ́ tó ń gbọ́ wọn kó lè gbáradì fún nǹkan yẹn. Báwo la ṣe mọ̀? Ẹ jẹ́ á ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé àwọn ọmọ ẹ̀yìn sì pinnu olúkúlùkù gẹ́gẹ́ bí agbára rẹ̀ ti tó láti rán ìrànlọ́wọ́ sí àwọn arákùnrin tí ó wà ní Jùdíà. A ó rí i pé ńbẹ̀ yẹn wọ́n ti gbọ́ tí àwọn wòlíì sọ pé ìyàn ó dìde. Ẹ jẹ́ n tún ẹsẹ̀ 28 yẹn kà. Ó ní nígbà tí ọ̀kan nínú wọn tí à ń pè ní Ágábù sì dìde, ó ti pa ẹ̀mí sọ pé ìyàn ńlá yóò mú ká gbogbo ayé. Ó ní ìyàn ó ṣẹlẹ̀. Nítorí pé ó sọ wípé ìyàn ńlá yóò mú wọn ká yẹn gbogbo ayé. Tí wọ́n bá sọ pé gbogbo ayé ń gbà yẹn, gbogbo ayé ò túmọ̀ sí jákèjádò gbogbo àgbáyé. Nǹkan tó túmọ̀ sí òun náà ni gbogbo agbègbè tí wọ́n wà. Nítorí pé ìgbà míì wà tó yẹ pé tí wọ́n bá sọ pé yóò wà níbi gbogbo ibi tí wọ́n mọ̀, nínú èdè Gẹ̀ẹ́sì á sọ pé the known world, ibi tí gbogbo ibi tí wọ́n mọ̀ ni wọ́n sọ pé gbogbo ayé. Ṣùgbọ́n kò ń ṣe yẹn ló jẹ wá lógún. Nǹkan tó jẹ wá lógún òun ni pé wọ́n sọ pé ìyàn ńlá yóò ṣẹlẹ̀. Wọ́n sọ nǹkan tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Nítorí náà, nípa iṣẹ́ ìránṣẹ́ wòlíì, a ó rí i pé wòlíì lè sọ nǹkan tí ó ṣẹlẹ̀, nǹkan tí ó ti ṣẹlẹ̀, ó lè sọ pé nǹkan báyìí báyìí ni ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan ìdí ẹ̀ tó fi ń sọ nǹkan yẹn ló ṣe pàtàkì. A ó rí i pé ìdí ẹ̀ tí àwọn wòlíì yìí tí wọ́n fi ń sọ nǹkan tí wọ́n sọ òun ni kí àwọn onígbàgbọ́ kí wọ́n lè gbáradì. Nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ pé nígbà tó sọ pé ìyàn ó ṣẹlẹ̀, wọ́n wá kó gbogbo nǹkan tí wọ́n ní, wọ́n ṣe àkójọpọ̀ rẹ̀ láti fi ránṣẹ́ sí àwọn onígbàgbọ́ tó wà ní Jùdíà kí wọ́n ó lè rí nǹkan tí wọ́n ó jẹ, tí wọ́n ó lò nítorí ìgbà ìyàn tí ó wáyé. Ẹ jẹ́ ká tó wo àpẹẹrẹ nǹkan, àpẹẹrẹ mìíràn tó yẹ pé a rí láti inú iṣẹ́ ìránṣẹ́ wòlíì yìí tá à ń pè ní wòlíì Ágábù yìí. Ẹ jẹ́ á wo ìwé ìṣe àwọn àpòsólì tá a wà yìí náà. Ẹ jẹ́ á wo orí 21, orí 21, orí 21. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 10. Ó ní pé bí a sì ti wà níbẹ̀ lé ọjọ́ pípọ̀, wòlíì kan ti Jùdíà sọ̀kalẹ̀ wá tí à ń pè ní Ágábù. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ wa, ó mú àmùrè Pọ́ọ̀lù, ó sì dé ara rẹ̀ lé ọwọ́ òun ẹsẹ̀, ó sì wí pé, báyìí ni ẹ̀mí mímọ́ wí, báyìí lé àwọn Júù tí ó wà ní Jerúsálẹ́mù yóò de ọkùnrin tí ó ní àmùrè yìí, wọ́n ó sì fi lé àwọn kèfèrí lọ́wọ́. A ó rí i pé níbẹ̀ yẹn, kí ni nǹkan tí wòlíì Ágábù tún ṣe? Ó sọ nǹkan tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Ìyẹn ní nǹkan tí ò tí ì ṣẹlẹ̀, nǹkan tí ò tí ì ṣẹlẹ̀, nǹkan tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú ló sọ. Ṣùgbọ́n kí nìdí ẹ̀ tó tún fi sọ? Kí Pọ́ọ̀lù kó lè gbáradì nítorí nǹkan tí Pọ́ọ̀lù ó kojú. Àwọn kan wà tí wọ́n pé wọ́n gbàgbọ́ wípé nǹkan tó yẹ kí Pọ́ọ̀lù ṣe ò ní pé kò yẹ kí Pọ́ọ̀lù lọ sí Jerúsálẹ́mù. Níwọ̀n ìgbà tó yẹ pé wòlíì yẹn tó sọ fún wọn wípé, ah, bí mo ṣe di àmùrè rẹ yìí o, bẹ́ẹ̀ ni wọ́n ṣe dè ọ́ tó bá ti dé Jerúsálẹ́mù o. Ṣùgbọ́n Ọlọ́run ti bá Pọ́ọ̀lù sọ̀rọ̀ pé yóò lọ sí Jerúsálẹ́mù tẹ́lẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní tí wòlíì yẹn fi sọ nǹkan yẹn ò ní wípé ó ń sọ fún un láti lè gbáradì kó lè múra sílẹ̀ nítorí nǹkan tọ́lọ́run ti bá Pọ́ọ̀lù sọ ni. Kò ń ṣe nǹkan tó ń sọ yẹn ò ṣàjèjì sí Pọ́ọ̀lù. Bẹ́ẹ̀ náà ló sì máa ń rí ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Ṣé rí inú májẹ̀mú tuntun, ìpinnu Ọlọ́run ò ní kó lè darí wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Kò ń ṣe pé kó lo ẹlòmíràn láti darí wa. Kí wàá ní iṣẹ́ ìránṣẹ́ àwọn ẹlòmíràn bíi wòlíì tó ń sọ yìí? Òun ni láti lè ṣe ìfimúnlẹ̀ nǹkan tó jẹ́ pé Ọlọ́run ti ń bá wa sọ. Ṣé rí pé ìgbà míì wà tó jẹ́ pé Ọlọ́run lè máa bá yàn sọ nǹkan tó jẹ́ pé ó lè má dá yàn lójú, nítorí pé Ọlọ́run ò kì í sábà bá wa sọ̀rọ̀ ní etí bá ṣe máa ń gbọ́ téèyàn máa ń bá wa sọ̀rọ̀ lójú báyìí. Ìgbà míì wà tó jẹ́ pé nínú ọkàn wa lọ́lọ́run ó ti bá wa sọ̀rọ̀ débi wípé a lè máa ń lè mọ̀ yàtọ̀ gan láàrin wípé àbí èrò ọkàn mi kínníkínní ni àbọ̀lọ́run ló ń bá mi sọ̀rọ̀ ni. Nítorí náà Ọlọ́run ó wàá sọ fún ẹlòmíràn, yóò ẹni yẹn ó wàá sọ fún wa, yóò wàá fi dá wa lójú pé nǹkan tó ń lọ sọ́kàn lọ́kàn mi yẹn o, Ọlọ́run ló ń sọ fún mi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ̀rí ẹlòmíì nǹkan bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ sí tí ó sọ pé á ní pé ọ̀kan ni ẹ̀mí Ọlọ́run. Ìyẹn ni wípé nǹkan tí Ọlọ́run ti ń gbìyànjú láti bá sọ tó jẹ́ pé òun ò kọbi ara sí tàbí tó jẹ́ pé kò dá lójú wípé Ọlọ́run ló ń bóun sọ̀rọ̀, á wá sọ fún ẹlòmíràn Kó lè ṣe ìfimúnlẹ̀ nǹkan yẹn tí Ọlọ́run ti ń sọ fún un. Nítorí náà, ara bí àwọn ibi iṣẹ́ ìránṣẹ́ wòlíì ṣe máa ń jẹyọ nìyẹn. Kò ń ṣe wípé ìpinnu Ọlọ́run ni wípé òun ó máa fi wòlíì ṣe ìdarí wa bí àwọn tó wà nínú májẹ̀mú láéláé, kò rí bẹ́ẹ̀. Nítorí náà, wọ́n máa ń sọ tẹ́lẹ̀ láti gbéniró. A ó rí i pé iṣẹ́ ìránṣẹ́ wòlíì òun náà ní láti ṣe kí ni o, láti sọ àsọtẹ́lẹ̀. A lè rí wòlíì tí ò sọ àsọtẹ́lẹ̀. Àsọtẹ́lẹ̀, a ti rí àpẹẹrẹ àsọtẹ́lẹ̀. Àsọtẹ́lẹ̀ yẹn òun ní láti ṣe kí ni o, láti gbéniró, láti fún ni ní okun. Nítorí pé ẹ̀bùn àsọtẹ́lẹ̀ gangan, nǹkan tó ń ṣe nìyẹn.